Àǹtí Búkì, Àǹtí Búkì, ẹ ṣì ń ṣe nǹkan tẹ́ ń ṣe yìí ọ tí mo lọ pé ẹ ti kúrò ń bẹ̀rẹ̀ ṣe mọ́. Ẹ jẹ́ n padà yẹn bá sọ̀rọ̀ mi dóbìnrin kí lè bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin. Ah, Àǹtí Búkì, ẹ ṣì ń ṣe orí burúkú yìí, èyí tó yẹ kẹ́ ti kúrò ń bẹ̀ láti ọjọ́ jẹ́jẹ́, ẹ kúrò ń bẹ̀. Àbúrò yín ò bá yín sọ̀rọ̀ o. Tí a gbẹ́yàtà àbúrò yín lẹ́ ń dé lẹ́ ń dágbénu lé lórí tẹ́ ẹ̀ lọ́kọ tẹ́ ẹ̀ ní kankan nínú ilé. Ó yẹ káàbúrò yín gbogbo yín òṣì tó wà lára yín ẹ ti kó bá mi. Ó yẹ káàbúrò yín máa sọ bẹ́ẹ̀ fún yín. Àǹtí Búkì, at what age lẹ́kìn sórí burúkú yìí? Ẹ jẹ́ mú kankan fún yín nílé ayé yín. Èyí tó yẹ kẹ́ fi sórí rẹ̀ nílé ayé yín, inú eyín yín ló wà. Ẹ mọ, ẹ jẹ́ sọ fún yín, ṣe ẹ bá lọ sábìjàn, irú eyín yín yẹn bó ṣe ṣe àkàyàn ni ẹ kò lọ kábí méjì àbí mẹ́ta nínú ẹ, bóyá kẹ́ mú méjì lókè, kẹ́ mẹ́ẹ̀ kan nísàlẹ̀, kẹ́ lọ ta fún un lábìjàn. Ṣé ayẹyẹ kan nínú eyín yín, wàláì, ó kéré jù ẹ gba $50 million, $50 million lórí eyín kan. Ẹ mọ̀ pé eyín yín yẹn agbélé pọ̀tà ló máa fi ṣe, ló máa fi ṣògùn ní Abidjan. Tẹ bá wà kó fún wọn ní Nàìjíríà, ah, ó dowó, ó dọbẹ̀, ó ní nǹkan gidi. Èyí tẹ fi rántí lórí Facebook, tẹ fi ń ṣorí burúkú kiri, tẹ ẹ mọ nǹkan tẹ máa ṣe. Àǹtí Búkì, ohun tó mọ̀ ń sọ fún yín, ẹ kàn jókòó sínú ilé lásán, ẹ kàn máa ṣorí burúkú. Ẹ wo ọdún 4 tí gbogbo ìjà ti ń ṣe, kí l'achievement yín? Ojú kan lẹ́wà, ẹ change ilé, ẹ change ọkọ, ẹ kàn pààrọ̀ aṣọ ni, ẹ tún wá wọṣọ tuntun ni, ẹ wọ mú, ẹ make up, ẹ ṣe gbogbo ẹ tún wá jáde, kò ní sí ọkùnrin tó máa pè é. Ẹ rí bọ̀kọ̀ burúkú ni. Ẹ lọ ké yín fún wọn lábíjọ, wọ́n á tà á dowó. Ẹ̀yin náà di big guy, ẹ máa fọkùnrin ṣakọ, ẹ máa ra ọkùnrin bó ṣe wù yín egbò yìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń múra tó. Ẹ tẹ̀ tún lè gbọ́kùnrin sínú ilé, bóyá kẹtẹ̀ fowó ra ọkùnrin. Àwọn ìgbà tó jẹ́ pé ẹ̀yin gbogbo ẹ dá, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ojú yín rí ṣọ̀ǹṣọ̀, ara yín rí gbogbo ara ẹ wá kúrú pé ẹ wẹ́ dàbí orí burúkú èèyàn. Àǹtí Búkì, àǹtí Búkì, ẹ má jọ ba yẹ yín jẹ́ báyìí. Ìlara ṣe bá fẹ́ pa yín báyìí, òun mà ló jẹ́ kẹ́ máa gbó títí títí títí. Ẹ gbójú ọjọ́ èjì yín lọ, wọ́n ní 40 kìíní kan ní tẹ́mi ò bóyá bí ẹ ti wọ 75. Ìgbà tí mo ní 44, mo kọ́kọ́ dákú lọ. Mo ní ẹ tẹ bá change wa yín, ẹ rọkọ̀ fẹ́ ẹ rí nǹkan dídí dé. Ẹ wà bá ṣe tẹ́mi ní fún yín mo sọ yẹn o. Ẹ lọ sábìjọ, ẹ lọ tẹ́yìn yín mẹ́ta, $150 million ti wọnú lé nìyẹn. Gbogbo ìtẹ́ ìṣe lórí Facebook yìí, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Àǹtí Búkì, ẹ̀yin náà, ẹ wò yín, ẹ wò yín, kí ló dé sẹ́yìn nìkan ni? Ẹ bá gbogbo Facebook jẹ́, balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́, ẹ bá gbogbo nǹkan jẹ́. Gbogbo àwọn tẹ kó mọ́ra lẹ́yìn, gbogbo wọn lẹ́ni ṣépè fún yín, gbogbo wọn lẹ́ni ẹ̀ máa parí. Irú èmi náà sì mo wà nú list ìdáná ẹ fẹ́ pàǹjọ́ sí. Kí ni mo ṣe fún yín? Èmi amọ́lẹ́wà bí òyìnbó, èmi tọkùnrin kúrò lọ́nà tó ní bó gbogbo ẹnu oníbẹ̀lẹ̀ Yorùbá jọ pẹ́ ní àtìjálẹ̀ mi. Obìnrin náà tún rí mi ní àkílódé fine boy màlélẹ́ yìí. Ẹ wò torí ọlọ́run, ẹ wò torí ẹ̀ mo ṣe ń ṣe bí obìnrin báyìí, mo dùn, mo ṣe kí ní. Àǹtí Búkì, ẹ wá fẹ́ pa mí fún ìyá mi. Kí ni mo ṣe fún ìdá iná tó fẹ́ pa mí tẹ́ mú list mi lọ? Àǹtí Búkì, Àǹtí Búkì, èyí ò dá o. Ẹ má bá yé jẹ́, ẹ ti bá yé jẹ́ jìnnà. Ẹni ọmọ rape ọmọ ọlọmọ ọmọ ọdún 12, kí lọmọ ìṣe fún yẹn náà rape ẹ? Àǹtí Búkì, ẹ ti bá yé jẹ́ ní bọ̀rún jẹ́. Ẹ wo bóun jẹ máa ń gbọ̀dẹ̀ máa sọ, ẹ máa kálù dẹ̀, ẹ máa shock, ẹ máa shock, ẹ máa shock. Ọlọ́mọdé shock rẹ lọ kó sínú ṣáláńgá, ọlọ́mọdé shock rẹ lọ sókun ní gọ́tà, ọlọ́mọdé shock rẹ lọ pàbúrò yín sínú ilé. Àǹtí Búkì, lára yìí pọ̀, ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀, ẹ fi lórí Ọlọ́run lọ́wọ́. Ẹ lọ sábìjàn lọ́tẹ̀ yín, ẹ lọ sábìjàn lọ́tẹ̀ yín, ẹ fi gbá $150 million. Ẹ má kú sórí Facebook. Àǹtí Búkì, ẹ ti gbó. Àǹtí Búkì, ẹ ti gbó, ẹ ti kó. Ta ló fẹ́ kó sínú ilé tó máa fi ṣe yín ṣèyàwó? Kò sí anybody mọ́. Àní ẹ lọ tẹ́yìn kẹ́ lè fi rọ́kọ fẹ́, ẹ lọ tẹ́yìn kẹ́ fi rọ́kọ. Àǹtí Búkì, Àǹtí Búkì, ìfẹ́ mo ní sí mo fi ń bá yín sọ̀rọ̀. Àǹtí Búkì, ẹ jọ̀ọ́.